Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dá bí ẹnu tí wọ́n ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV láti gbóhùn sáfẹ́fẹ́, láti dá bí ẹnu tá ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n bẹ, òye ń bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́.
Nílé lóko lẹ́yìn odi, mo kí yín lọ́mọdé lágbà níbikíbi tí ẹ bá ti láǹfààní láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọ̀rọ̀ tó ń lọ léléyìí, bó ṣe ń ṣẹlẹ̀ ní yàjóyàjó, mo ní kí n tètè mú tó yín létí. Ẹ máa láǹfààní láti gbọ́ àwọn ọ̀rọ̀ kan èyí tí yóò ṣe wá ní àǹfààní ní ilẹ̀ kóòtù òjìrè. Àwọn ẹ̀ṣọ́ aláàbò wa nílẹ̀ kóòtù òjìrè, ibo ni wọ́n bá ọ̀rọ̀ dé lórí àwọn ènìyàn tí wọ́n fẹ́ máa wọlé sí wa lára? Ṣé ẹ ti gbọ́? Wọ́n nítorí àwọn ohun àlùmọ́nì, ẹ ti máa gbọ́ dáadáa. Wọ́n nítorí àwọn ohun àlùmọ́nì tí àwọn èèyàn kan tí wọ́n ti fojú gan ní nílẹ̀ kóòtù òjíire wípé àwọn nǹkan yìí wọ́n ti ń discover rẹ̀ nílẹ̀ Yorùbá ló jẹ́ kí àwọn agbésùmọ̀mí yìí máa wá ṣe kí ni, ṣe àyànjúràn. A dẹ̀ gbọ́dọ̀ ṣe kí ni, a gbọ́dọ̀ pa gbogbo àwọn nǹkan wa, a gbọ́dọ̀ pa mọ́. Ẹ mọ̀ pé ó níbi tí à ń lọ. Tá a bá dé ilẹ̀ lérí wa, gbogbo nǹkan wọ̀nyí la fi máa ṣe ọ̀rọ̀. Èyí ló máa ń fi mí lọ́kàn balẹ̀ wípé Yorùbá lè dá dúró láì ní wàhálà kankan rárá. Ẹ máa láǹfààní gẹ́gẹ́ bí mo ṣe fẹ́ yànnàná ẹ̀ lónìí. Mo fẹ́ wò ó, a jọ fẹ́ wò ó, kí ni iṣẹ́ àwọn ẹni tí ń ṣe olórí ogun nílẹ̀ kóòtù òjìrè. Gbogbo èèyàn ń pariwo Olóyè Sunday Igboho, Olóyè Sunday Igboho. Kí ni iṣẹ́ Olóyè Sunday Igboho? Báwo ni tirẹ̀ ṣe jẹ́ nílẹ̀ kóòtù òjìrè? Ẹ má ṣì mí gbọ́ o. Nígbà tí a bá fi ènìyàn jẹ oyè àwòdì tí ò lè gbádìyẹ, Olóyè Sunday Igboho tí wọ́n ń pariwo yìí, kí ni ipò wọn ní ilẹ̀ kóòtù òjìrè? Ta ni Ààrẹ Ọ̀nà Kakanfò nílẹ̀ kóòtù òjìrè? Wọ́n ní olórí ogun, àwọn tí wọ́n máa ń pèsè ogun sílẹ̀ tí wọ́n bá gbọ́ fìrìfìrì wípé àwọn èèyàn kan fẹ́ ṣe bẹ́ẹ̀, wọ́n fẹ́ rápálá wọlé sílẹ̀ Yorùbá. Olóyè Sunday Igboho tí àwọn ènìyàn kan wá ń ṣe bẹ́ẹ̀, tí wọ́n ń bu ẹnu àtẹ́lù wípé tirẹ̀ pọ̀ jù àti ẹ̀ kúkú yè, torí wípé àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ́. Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Adams, ẹ má gbàgbé wípé nígbà kan àwọn náà gbà wọ́n rí aláìsí pé torí ohun àlùmọ́nì wa nílẹ̀ kóòtù òjìrè ni àwọn ará bí yìí ṣe fẹ́ máa ṣe kí ni. Ẹ mọ ohun tí wọ́n fojú wọn rí nípínlẹ̀ Kogi, ìpínlẹ̀ Kwara. Bàbá Gbàgede Ìmọ̀ fi ṣètò nítorí òkúta kan tí wọ́n rí níbẹ̀ tó dàbí ohun àlùmọ́nì ni wọ́n ṣe fẹ́ pa àwọn ará bí yìí pa síbẹ̀. Ní ilẹ̀ kóòtù òjìrè wọ́n dẹ̀ ti ń bẹ̀rẹ̀ sí ní ṣe àwárí àwọn ohun àlùmọ́nì yìí. Òun ló wá jẹ́ kí àwọn èèyàn yìí máa rápálá wọlé o. Ní Iléṣà, mo mọ̀ wípé ohun àlùmọ́nì kan wà níbẹ̀. Ní ìpínlẹ̀ Ògùn, ohun àlùmọ́nì kan wà níbẹ̀. Àwọn ibì kan wà ní ilẹ̀ kóòtù òjìrè, mélòó ni mo fẹ́ sọ, tó jẹ́ wípé èyí táwa gan ò mọ̀ táwọn èèyàn kan ti discover èyí tí ó wà nílẹ̀ kóòtù òjìrè. Ọ̀rọ̀ tí a wá fẹ́ gbéyẹ̀wò ní wípé àwọn ẹ̀ṣọ́ ààbò tí a tẹ̀lérò wípé wọ́n lè dìde fún wa, wọ́n bẹ̀rẹ̀ sí ní dìde. Àwọn Àgbẹ̀kọ̀yà, àwọn OPC, àwọn Àmọ̀tẹ́kùn, wọ́n ti ń pagi ìkìlọ̀ fún àwọn agbésùmọ̀mí wípé ẹ fi agbègbè wa sílẹ̀ nílẹ̀ kóòtù òjìrè. Wọ́n ní ní gbogbo àwọn ibi wọ̀nyí, gbogbo àwọn inú igbó tí àwọn aráabí yìí ń sá pamọ́ sí ni wọ́n ti ń kìlọ̀ fún wọn lásìkò yìí. Ọ̀rọ̀ tí Olóyè Sunday Igboho ń sọ ní ìgbà náà tí wọ́n yarí pé ẹ̀yin Fúlàní ẹ kúrò ní àgbègbè wa, tí àwọn èèyàn kan sọ wọ́n di ọ̀tá, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní lépa ìṣubú wọn. Ọ̀rọ̀ àgbà ní ìbí òṣèlú rà ṣe lọ́jọ́ alẹ́. Ẹ wá wo ohun tó ń ṣẹlẹ̀ ní ìsìn. Ẹ wo àtijọ́ tá a ti ń pariwo rẹ̀ wípé àwọn ará bí yo yàtọ̀ sí àwọn ohun mùdùmùdù tí wọ́n rí jẹ lábẹ́ ọ̀dọ̀ wa, ó tún ní ohun tí wọ́n ranjú mọ́ nílẹ̀ kóòtù òjìrè. Ó yẹ ká fi ti àwọn ará Kwara, ó yẹ ká fi ṣe àríkọ́gbọ́n ni.
Àwọn ará ìpínlẹ̀ Kogi, ó lóhun kan tí wọ́n ń rí lọ́dọ̀ wọn tí wọ́n fi ń kọlù wọ́n ní gbogbo ìgbà. Àwa Yorùbá, a ò gbọ́dọ̀ lajú wálẹ̀. A ní àwọn ohun ọ̀rọ̀ lápọ̀dọ̀ tí wá ń bí tí a gbọ́dọ̀ secure. Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Adams, àmọ́ pé ẹ̀ ń ṣe ìpalẹ̀mọ́ lọ́tún lọ́sì fún ayẹyẹ ọdún Olókun. Olóyè Sunday Ìgbòho náà, wọ́n ti sọ di mímọ̀ wípé kì í ṣe gbogbo ẹnu la fi máa sọ àwọn ọ̀rọ̀ yìí mọ́ lórí afẹ́fẹ́. Ṣùgbọ́n mo fẹ́ jẹ́ kí ẹ̀yin ọmọ Yorùbá, tẹ́ ẹ bá rí nǹkan, ẹ sọ̀rọ̀ o. Ẹ má jẹ́ kí wàhálà àwọn èèyàn bí olóyè Sunday Ìgbòho, Ìbà Gani Adams, olóyè Sunday Ìgbòho tá à ń sọ̀rọ̀ rẹ̀ lọ́wọ́ yìí, ẹ jọ̀ọ́, ẹ fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú wọn. Ìlọsíwájú ilẹ̀ Yorùbá ní kẹjọ kó jẹ gbogbo wa lógún. A gbọ́dọ̀ lajúlẹ̀ wípé kí àwọn aráabí yìí kí wọ́n máa ṣe bó ṣe wù wọ́n nílẹ̀ kóòtù òjire. À ń sọ̀rọ̀ àwọn Fúlàní wọ̀nyí, àníṣaláì mẹ́nuba àwọn ìdí tí wọ́n fi ń yọ wá lẹ́nu nílẹ̀ kóòtù òjire. Ẹ̀yin gómìnà, ohun tó bá gbà ní kẹ́ fi fún báyìí o. Ọlọ́run kú ṣe wípé ọ̀kan lára àwọn gómìnà yìí, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, ló lẹ́tẹ̀tẹ̀ kéde àjàrè yẹn ní ìgbà náà wípé àwọn ará bíi wọ́n mà ti ń rápálá wọ ilẹ̀ Yorùbá láti ìgbà náà. Kí ni ìgbésẹ̀ tí wọ́n gbé? Ẹ má gbàgbé, nínú oṣù kejì ọdún tí a wà yìí, àwọn gómìnà ilẹ̀ kóòtù òjire, gómìnà ìpínlẹ̀ kankan nílẹ̀ Yorùbá, wọ́n parapọ̀, wọ́n ṣe ìpàdé, wọ́n dẹ̀ fẹnu kò wípé àwọn fẹ́ ṣe àgbékalẹ̀ ikọ̀ ẹ̀ṣọ́ ààbò tí wọ́n ó máa rí sí gbogbo àwọn nǹkan wọ̀nyí. Àlọ́lárí àti rí àbọ̀ rẹ̀. Ẹ jẹ́ ká gbà pé ìgbésẹ̀ ń lọ lábẹ́lẹ̀ lórí àwọn nǹkan wọ̀nyí, ṣùgbọ́n ìrètí pípẹ́ ó máa ń ṣe ọkàn láàárẹ̀ ni. Ẹ jẹ́ ká mọ ibi tí ọ̀rọ̀ dé dúró. Ẹ jẹ́ ká gbogbo àwọn nǹkan wọ̀nyí, kò dìgbà tó bá tó bọ́ sórí tán ká tó wá máa ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí. Àwọn tó wà nílẹ̀, kí ilẹ̀ ti ṣe nípa ti ìrónilágbára fún àwọn OPC, àwọn Àgbẹ̀kọ̀yà, àwọn Àmọ̀tẹ́kùn? Kí làwọn ìrónilágbára, ètò ìrónilágbára tẹ ṣe àgbékalẹ̀ rẹ̀ fún àwọn aráabí yìí? Mi ò ní bá òkú lọ ní olóró. Mo ní àlejò kan gẹ́gẹ́ bí ìṣe wa tí wọ́n tún máa bá mi yọ̀nàná, tí wọ́n máa fi tiwọn fún tiwọn, tí wọ́n máa fi tẹnì yìí fún tẹnì yìí. Gbogbo àwọn kan wọ̀nyí, mo fẹ́ jẹ́ kẹ́ rí gẹ́gẹ́ bí ohun tí ó tún máa tawájí nílẹ̀ kóòtù òjire. A lè lajú wálẹ̀ kí gbogbo àwọn nǹkan máa rí báyìí. Ọ̀rọ̀ tí àlejò mi sọ lónìí, ọ̀rọ̀ tó ní ìtumọ̀ gidigidi ni. Ẹ má jẹ́ ká fi ṣe, ẹ má ká fi ṣe ìbú. Ẹ jẹ́ ká fi ránṣẹ́ sí àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn kí wọ́n lè tún bẹ̀ ṣe, nítorí ìlọsíwájú ilẹ̀ Yorùbá ló yẹ kó jẹ wá lógún. Ilẹ̀ Yorùbá yìí ní Jerusalem tiwa. Ká tó lọ wò ó, ẹ jẹ́ ká máa fi àkókò yìí ṣe ìdárò pẹ̀lú ọ̀kan gbòógì tá a bá sọ̀rọ̀ nípa ti àwọn Yorùbá Nation, Hajia Queen Ara, tí wọ́n pàdánù bàbá wọn sọ́wọ́ ikú. A gbà á ládùúrà wípé kí Ọlọ́run bá wa tẹ́ bàbá náà sí afẹ́fẹ́ rere, kó bá wa dáríjì wọ́n, torí pé tá a bá sọ̀rọ̀ nípa àwọn tí wọ́n wà nínú struggle yìí, Hajia Queen Ara, wọn kì í ṣe kèrémí. Wọ́n ń gbìyànjú gbogbo agbára wọn láti rí pé àwọn ọmọ kóòtù òjìrè náà a ṣe kí ni, a máa bọ́ nínú gbogbo àwọn làásìgbò, àwọn gbogbo àwọn nǹkan wọ̀nyí tí Fúlàní fẹ́ máa fi ojú wa rí. Hajia Queen Ara, àgbà ládùúrà wípé ọjọ́ á jìnnà síra wọn. Ọlọ́run á bá wa dáríjì bàbá yín tí wọ́n jáde kúrò ní ayé gẹ́gẹ́ bọ́n ti ṣe sí wọn ní ìlànà ti Kìrìsìtẹ́nì. Ó yá, láìpẹ́ láì jìnnà, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àlejò wa kí wọ́n bá wa yànnàná ohun tá a ní lálẹ́ ní àkókò yìí.
À ń gbọ́. Mo ní Fálànà gbọ́ tiẹ̀ o, àní tara ẹni là ń gbọ́. Àfẹnìyàn joyè àwòdì kò lè gbẹ́dìyẹ. Wọn a máa pa wọn kan ní adára níta má dára nílé. Wọn a máa pa wọn kan ní adára nílé má dára níta. Ṣùgbọ́n àwọn tòní tí wàá rí, wọ́n dára, wọn à dára nílé, wọn ò tún dára níta. A dẹ̀ fi wọ́n joyè àwòdì, wọn ò lè gbẹ́dìyẹ. Fálànà gbọ́ tiẹ̀ o, tara ẹni là ń gbọ́. Mo kí ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá. Bọ́dà mi kan advice mi kí n má jẹ́ kí program mi máa gùn jù. Mi ò ní jẹ́ kó kọjá one hour. A máa ṣe kù.
Ẹ má bínú pé ẹ ti rí mi látàárọ̀ ìgẹ́sà síbi. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí tá a kàn sí, tẹ́ ẹ dẹ̀ kàn sí wa padà. Àṣírí ẹ̀kọ́ kì í tú lójú ewé, àṣírí yín ò ní tú. Gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá. Every Yorùbá that believe that Yorùbá we are in cage of Fulanis, tẹ́yìn náà dẹ̀ ń tiraka ní gbogbo ọ̀nà láti lè mú ìran Yorùbá kò nínú cage yẹn. Á dára fún yín, ojú ò ní tì yín o. Ìṣẹ̀dálẹ̀ Yorùbá gbè yín. Ọlọ́run tó dá ìran Yorùbá kò ní fi yín lẹ̀. Ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí. Bí ẹ ti ń pòǹgbẹ kí ìran Yorùbá má parun, àrọ́mọdọ́mọ yín ò ní parun. Bẹ́ẹ̀ tí pòǹgbẹ kí ìyà ó má jẹ Yorùbá. Èmi máa ń ṣe ládùúrà ni o. Gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá tẹ́ ẹ dìde pé ìyà ò tọ́ sí ìran Yorùbá, ẹ ní jẹ̀yà. Pé ìpọ́njú ò tọ́ sí ìran Yorùbá, ẹ ní mọ ìpọ́njú. Pé ìkorò ò tọ́ sí ìran Yorùbá, ẹ ní bá wọn jẹ korò láṣẹ Olódùmarè. Èmi ọmọ yín náà ni Bàbá Èkìtì yín. Àwọn kan máa ní èrè pé ọ̀rọ̀, àwọn kan pè mí ní mùmú. Èyí tẹ́ bá ti pè mí náà ni. Bí a ṣe máa bára wa jà tá a máa fòdodo ọ̀rọ̀. Àwọn bàbá wa ní òtítọ́ korò. Tí ọ̀pọ̀lọpọ̀ nínú wa tí òwú elépo sì wà ní etí wa, tó jẹ́ pé ọ̀rọ̀ la máa máa fi yọ òwú elépo yẹ kúrò létí oníkálukú wa, tójú ọ̀pọ̀lọpọ̀ nínú wa máa fi ṣí. Àwọn bàbá wa lẹ́kìtì á máa sọ wípé ọ̀rọ̀ lọmọ elétí ń jẹ. Ọ̀rọ̀ yẹn náà la máa bára wa sọ títí ọ̀pọ̀lọpọ̀ nínú wa tí òye ò tí ì yé tó máa fi yé wọn. Ọ̀pọ̀ ní kí n ṣàlàyé èrè ìdí tí Sowore fi jẹ́ ọmọ àlè. Ọmọ àlè ni, ọmọ àlè ni. Ṣé ẹ gbọ́ mi? Tí ò bá jẹ́ ọmọ àlè, kò ní máa fi ilé títí ẹ̀ ńlẹ̀ tó ń jò kó jáde síta kó lọ máa mú tọmọ ẹ lọ́mọ gbọ́. Tó bá tẹ̀ máa ṣe fún ìran Yíbò, there is not bad in it. Ṣùgbọ́n kó tún lọ máa compare Sunday Igboho pẹ̀lú Nnamdi Kanu. Àwọn ọ̀pọ̀lọpọ̀ ń send message sí mi. Àwa Yorùbá ò ṣe inú dídùn sí bí Nnamdi Kanu ṣe wà nínú ẹ̀wọ̀n, torí ọ̀rọ̀ tí ọ̀pọ̀lọpọ̀ ń send sí mi, àwọn tí Nnamdi Kanu ti sọ against the Yorùbás, tá a bá ní ká máa gbé síta, bí ìgbà téèyàn ò fẹ́ kí Nnamdi Kanu ó jáde níbi tó wà ní. Àwọn ọ̀rọ̀ tí Nnamdi Kanu ti sọ, tó ti sọ sí ìran Yorùbá, àwọn ohun tó ti fi Yorùbá wé, he call us a betrayer, mumu, ọ̀dẹ̀, but ibẹ̀ yẹn kọ́ là ń lọ. Tí Ìgbò bá tiẹ̀ ń pe Yorùbá lórúkọ kórúkọ, ṣé ó tọ́ sí Sowore tó ń sọ wípé ẹ Sunday Igboho ń rìn free free káàkiri, Nnamdi Kanu ò gbébọn rí, but Sunday Igboho ti gbébọn rí? That is why I say that he is a ọmọ àlè. Ṣe gbọ́ mi? Àwọn kan nígbà tí wọ́n mú àwọn Lady K, ó wá sí kìnnì kan kóòtù. No, ìmúmẹ̀ tó ti pe Sunday Igboho, tó ti categorical Sunday Igboho pẹ̀lú Nnamdi Kanu, he has behaved like a bastard. Tẹ́yìn kan ò bá mọ̀, ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ lénìí, ṣùgbọ́n màá sọ̀rọ̀ nípa ẹ̀ náà. Mo rí Yorùbá ti gbàgbàkúgbà mọ́ra alábàjọ tó fi fún ọ̀tá òde lórí ọ̀fẹ́ láti máa wọlé pọ́rọ́, máa ṣe wá bó ṣe wù wọ́n. Mo tún rí olóyè kan, Akin ìlú, Ààrẹ Ọ̀nà Kakanfò, Akin ìlú, Ààrẹ Ọ̀nà Kakanfò gbogbo ilẹ̀ Yorùbá. Ọba wo ló fìyẹ́ jẹ́ o? Oníkálukú ṣe à ń wá title tí ó máa lò. Ààrẹ Ọ̀nà Kakanfò, ó ní ọba jagunjagun ló ń jẹ́. Ogun dẹ̀ ń kó ìran Yorùbá lọ tó jagun lé lórí, ogun kó wa lọ. Ààrẹ Ọ̀nà Kakanfò nínú meeting tó ṣe ní àná pẹ̀lú àwọn ọmọ ẹ̀ lẹ́kọ̀ọ́, back to back làwọn ń follow yìí. Tí Gani bá ṣe ohun tó dáa lénìí, à ń yìn pé ó dàbí pé ẹ̀jẹ̀ tápà yẹn ti ń gbẹ lára ẹ o, ẹ̀jẹ̀ Yorùbá lókùn tó tún ń ṣàn lára ẹ̀ sìn.
Òun pe gómìnà Kwara, òun pe alága Ìfẹ́lódùn, ó ní kó má wá. Gómìnà ní kó má wá. Aláàfin Ọ̀yọ́ tó bá ń pe gómìnà, gómìnà ní kó má wá. Kí náà tún fẹ́ kó ń ṣe? But ó wá ń lọ pé tẹ bá ń sọ̀rọ̀ sáwọn èèyàn, ọba ìlú lẹ́lẹ̀ máa sọ̀rọ̀ sí o, kì í ṣe bóun ààrẹ o. Ààrẹ tòun, ọba jagunjagun lòun jẹ́ káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Ààrẹ Ọ̀nà Kakanfò Gani Adams, torí mi tí ì rí pé ojoyè Báṣọ̀run o, Gani Adams. Àwọn ará bíbá ti kọ lẹ́tà sí Ondo State tẹ́ ń claim pé ìbẹ̀lẹ̀ ti wá. Ọ̀rọ̀ afẹnusọkọ̀ o, ẹ ti máa rí o. Àwọn Department of State Security, State Service ní Àkúrẹ́, Olóyè Mẹ́kùn, wọ́n ti gbé síta. Ó rèé, lẹ́tà yẹn jáde ní on 20, today is 22, yes, ìjẹta, October 2025. Wọ́n á address láti ọ́fíìsì the Brigadier Command, 32 Artillery Brigadiers, Nigeria Army, kìnnìkan kan, Ọ̀wẹ́nà Cantonment, Àkúrẹ́. So wọ́n ní intelligence confirm plan by member of Islamic State of West Africa provide ISWAP terrorist group to carry out coordinated attack on the community in Ondo and Kogi anytime soon. Some identified target location within Ondo State, including Eriti Akoko, Oyin Akoko community in Akoko Northwest local government and Owo Town in Owo local government. Ẹ jọ̀ọ́, ọba jagunjagun ilẹ̀ Yorùbá lè má èrè Gani Adams, ẹ tètè bá wa fi lẹ́tà ètò wọn létí. Tí wọ́n bá pé kí lorúkọ gómìnà Kwara State yìí, ṣé Abdulmumini ni àbí kí ló ń jẹ́? Tí wọ́n bá pè tí ò bá dá wọn lóhùn, ayédáadé ayédatiwa á dá yín lóhùn lọ́kẹ́ ayédatiwa. So we will be able to say that you are one of the Ondo State indigene. Àkókò ló ti wá, Gani ló ti wá, ló ti wá Arigidi Àkókò. Àkókò wà lára àwọn tó kọ lẹ́tà sí pé wọ́n ń bọ̀ o. Tó bá pe Kwara State, tí Kwara State bá rárá, àwọn ò fẹ́ yín, Fúlàní ni wọ́n, kéde kan kan, wọn ò fẹ́ OPC. Ondo State tó ló ti wá rèé o. Ìbà Gani Adams, ààrẹ Gani Adams, ẹ má jà parọ́ tanra wa jẹ mọ́. Yorùbá wípé ìka tó bá tọ́ sí mú la fi ń romú. Ààrẹ ọba jagunjagun ló ló jẹ́, kì í ṣe ọba òpìtàn, kì í ṣe ọba òpìtàn. Àtìtàn ilé tó sojú ẹ, àtìlẹ́ tó jẹ́ òótọ́, àtìlẹ́ tó jẹ́rọ́ ìwọ̀. Bóyá ló mọ̀, tó bá ṣe dáadáa, kò sẹ́ni tí ó jáde síta tí ó máa sọ̀rọ̀ pé rárá o, ààrẹ Gani kò ṣe nǹkan kan, kò ṣe gbá, kò ṣe gbìyìn. Nígbà tá a bá ń pè èèyàn lólè tí ń gbọ́mọ ẹrọjú, ta ni a ní ọba jagunjagun ní ilẹ̀ Yorùbá tí ogun dẹ̀ ń gbé ìran Yorùbá lọ? Ta ni a lọ́mọ ogun ní ilẹ̀ Yorùbá tí ogun dẹ̀ ṣe kí ni, tí odò ń gbàrèrè Yorùbá lọ?
Mo tiẹ̀ like máa tó wà ní ṣé gbogbo Ìjẹ̀bú iye ẹ̀ àwọn Ìjẹ̀bú lọ́hùn, ó káwọ́ọ̀dù tó pọ̀ sẹ́yìn. Akin Olú, Akin ìlú Ọ̀nà Kakanfò, Akin ìlú Ọ̀nà Kakanfò of Yorùbá land. Kò sórí òye tá a ní gbọ́ tán. Bàbá wa jọ̀wọ́n àná, bàbá wa Àṣàníkẹ́ Olúbàdàn tà ní ti jọ̀wọ́n àná, ó ní oyè tánlẹ̀ gan ara oyè ni. A sì máa rí oyè tánlẹ̀ of Yorùbá land. Ah, ó mà ṣe o. Fúlàní sọ̀dọ̀ wa di base tó ń ṣe wá bó ṣe wù wọ́n. Wọ́n sọ̀dọ̀ wa di base. Gani wá sọ pé wọ́n lé lóun kágbádá white kiri. Ṣé ò kágbádá white kiri ni? Ṣé ọ̀rọ̀ Yorùbá ká ẹ lára? Ọ̀rọ̀ Yorùbá ò ká ẹ lára, ọ̀rọ̀ Sunday Igboho ló ká ẹ lára, because iyì tán fún Sunday Igboho, expect pé Yorùbá lè fún èèyàn kan bẹ́ẹ̀ àtọ́. Ó mọ̀ ló fi rí Sunday Igboho gẹ́gẹ́ bí ọ̀tá. Please don't see Sunday Igboho gẹ́gẹ́ bí ọ̀tá. Work, let Yorùbá see you pé lóòótọ́ ọba jagunjagun ló jẹ́, ló jẹ́ sọ́yọ́ ni o. In Ondo State, we did not recognize Ààrẹ Ọ̀nà Kakanfò. Ekiti State, Ọ̀ṣun State, ìyẹ́mi tí ò bá jẹ́ gbà tí bàbá Adéyẹmí, everybody mọ̀ pé Ààrẹ Ọ̀nà Kakanfò tán fún Abíọ́lá torí owó ni. It is because you say that you have ọmọ ogun 1 million. Somebody that say that he have ọmọ ogun 1 million tí Fúlàní tó odò Fúlàní dẹ̀ ń gbé, tó ń gbé arèrè wa lọ. Ibà Gani wọ́n ló di bàrí white. Ibà Gani, èmi ò mi ò fẹ́ jà, mi ò tẹ̀ wá, mi ò wá jà, mi ò wá jà, mi ò wá jà, mi ò wá jà. Àwa náà sọ̀rọ̀ sí bàbá wa Ọọ̀ni Ifẹ̀ nígbà tá a dé palace bàbá wa. Mo jẹ́ kan nínú àwọn náà tó nà fẹ́lẹ́fẹ́lẹ́ pé kábíyèsí, ẹ má bínú. Ibà Gani, nígbà tán attack Ìbàràpá níbi tí Sunday Ìgbòho ti wá gangan gangan, Ìgbòho ló ti wá o. Ìbàràpá is part of the Ìgbòho is part of Òkè Ògùn. Ìbàràpá ọmọ ìyá ni wọ́n, torí bí a ṣe ń dé Ìsẹ́yìn ní Sunday Ìgbòho rí àwọn family ẹ̀ bẹ́ẹ̀. Tá a tún sọ pé a tún dé ìlú kan, ó tún rí àwọn family ẹ̀ bẹ́ẹ̀. A tún dé ìlú kan, àwọn family ẹ̀ tún Òkè Èwò, àwọn family ẹ̀ wà ń bẹ̀. Nígbà tí àwọn bandits tán dojú kọ Ìbàràpá, it is Gani Adams that raised the alarm pé power bike 60 náà ń kó bọ̀, náà ń kó wọlé. Bó tiẹ̀ jẹ́ wípé ẹ̀ ń sọ kiri pé ẹ̀yin ti ṣiṣẹ́ yẹn tán, Sunday Igboho wá lọ ṣe fídíò. Ah. Sunday Igboho bá yín jà, ẹ ìlara ló ń ba ayé yín jẹ́. Ẹni bá dẹ̀ ti ń lara èèyàn, ohun tó yẹ kó ṣe kò ní í ṣe é, á dẹ̀ máa fi ba nǹkan tó dára jẹ́ ni. Sunday Igboho dìde. Ṣèyí Mákindé did not want him to go. Commissioner of Police did not want Sunday Igboho to be there. Àtàwọn kọ̀ọ̀kan tó ń sọ pé Sunday Igboho má lọ, má lọ o, pé ah, ṣé èmi á wá lajúlẹ̀ wọ́n máa pa family mi, màá dẹ̀ máa torí pé Ṣèyí Mákindé ní kí n má lọ, kí n má dẹ̀ lọ. Wọ́n á máa pa family mi lọ́tún, wọ́n máa pa family mi lọ́sì, màá dẹ̀ wá ń bàdàn láì tí ì kú mi. Èmi ọ̀ lọ, mọ́ lọ, mọ́ lọ, mọ́ lọ, mọ́ lọ, mọ́ lọ, àlẹ́ mi ọ̀ lọ. Tí òun lè fi rí tí Sunday Igboho fi lọ sọ́dọ̀ Sẹ́ríkì gángan. Ó ní àwọn dírámà tó ń ṣẹlẹ̀ lọ́nà. Nígbà tó débẹ̀, òun ò dá palace Sẹ́ríkì gángan mọ̀. Àwọn tó dá palace Sẹ́ríkì gángan mọ̀, ẹ̀rù ń bà wọ́n àti mú Sunday Igboho lọ́bẹ̀.
Ẹ̀rù ń bà wọ́n. Ìyẹn ló sọ pé àbá ti jà wá, they should stop it kidnapping the Yoruba people. Ọmọ to the extent wọ́n gbé ọmọ kábíyèsí, kábíyèsí tún fi bí ṣé 2 million àbí 4 million ló fi gba ọmọ ẹ̀ lẹ̀. Sẹ́ríkì Ìgàngán tí sí Ìgbòho lẹ́kọ̀ọ́ ní Ìgàngán, òun níná lọ kó 4 million yẹn fún kótó release ọmọ kábíyèsí. Bàbá mi àṣìṣe gbadé ṣe dáadáa fún yín, ojú òní tì yín. Ẹ ní tí lé, ẹ ní tí lóko, ẹ ní jọba. Sunday Igboho ni ó yá. Wọ́n ní checkpoint mẹ́ta náà pàdé, àwa ò lọ kó tó débi tí Sẹ́ríkì Gàngán wà. Àwọn ọmọ Sẹ́ríkì Gàngán gan ti múra lẹ̀ tí wọ́n ti gbọ́ pé Sunday Igboho lòún bọ̀. Then the Aláàfin gbàyẹ sọ pé Sunday mọ̀ ń lọ o, mọ̀ ń lọ bẹ̀yẹ o, èmi ọ̀pẹ Sẹ́ríkì Gàngán. To the extent wọ́n ní tí aráàlú àti Sẹ́ríkì yẹn bá jọ ní misunderstanding, òun ló máa jàre. Ibi tí Ìgbòho ti ń sọ̀rọ̀ lọ́wọ́ náà ti ń da ìbọn bò ó. Ìbọn lélẹ́yìí. Sẹ́ríkì, bàbá, mò ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́, àwọn ọmọ yín kò bọ́n lù mí gbẹgbẹ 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 gbẹgbẹ, láì ṣàparò, láì ṣe tú, láì ṣọ̀yà nílẹ̀ bàbá wa. A jẹ́ wípé ń tó sọ nípa àwọn ọmọ yín, tó sọ nípa yín yẹn sọ àwọn akọ́là ń kidnap wọ́n ní wọ́n kidnap lágbájá, wọ́n wá kówó fún yín lẹ́ fi release ẹ̀, ẹ̀yin lẹ́lẹ́ ń gbowó. Sẹ́ríkì Gàngán ló bá ló ń operate bíi Gúnmi. Mo fún yín lọ́jọ́ 7, ọjọ́ 7 yẹ pé wọ́n ní kí Sunday Igboho má padà lọ. Akọni ọmọ akọni. Lẹ́nu ọ̀sẹ̀ tó kọjá yìí, inú mi dùn pé ààrẹ Lai Abbas, ààrẹ òpìtàn ìlú Ìbàdàn, ló jáde síta pé ẹ wo iṣu tí àwọn ará Ìbàràpá kó síta o, ọpẹ́lọpẹ́ Sunday Igboho lọbẹ̀, ó lọbẹ̀, ó lọ gba àwọn èèyàn ẹ̀ ńlẹ̀. Tí Sunday Igboho ò bá lọ ní kíní gan ìgbà ní ìbáṣegbá àwọn wọ̀nyí ìbá má lórí ọ̀fẹ́ àti ṣe ń tọ́ ṣe yìí. Before that one, last year náà, àwọn kan kó ẹ̀gẹ́ síta tẹ́ni tírélà náà wá fi ń kẹ̀gẹ́. Ọpẹ́lọpẹ́ Sunday Igboho ló jẹ́ kí ẹni máa ní pé cassava tóun ti tà lọ́dún yìí, òun ti kọ́lé ń bẹ̀. Èèyàn kan tẹ̀ ṣe níta tó gbé mọ́sù ńlá ẹnu fẹ́sà pé owó tó ń tà lára cassava ló ń fi ló ń wákùn tó ń fi ra fẹ́ǹsà yìí. Wọ́n wá ń dúpẹ́ lọ́wọ́ Sunday Igboho pé ọmọ ọkọ ni, àwọn ò lọ́kọ́ ńlé kọ́ lọ́ máa fọwọ́ kó mi, àwọn ò lẹ́ni nímùsàn kí wọ́n máa mú kíkan, wọ́n lẹ́ni nídìí òro, wọ́n rorò jẹ láwọn Ìbàràpá. Gani di Ààrẹ Ọ̀nà Kakanfò, ọba jagunjagun of Yorùbá land. Ṣe mọ̀ pé mo tún pèsè yín lé ní sà tí mo fi kú, kí ṣe pé ojú mi lọ lọ́jọ́ orí. Oyè yẹn ni mo ọ̀nà náà, oyè yẹn ni mo ọ̀nà, oyè yẹn ni ó mọ̀. A pàdé ara wa dáadáa, a mọ́ra wa dáadáa ní Babalọ́lá Street ní Tìrẹ́rù. Ààrẹ Ọ̀nà Kakanfò Ọ̀túnba Gani Adams, ṣé ó yẹ ká tún fi Ọ̀túnba sí? Ibà yẹ kò jóyè Báṣọ̀run, Báṣọ̀run ní ibà. Ẹ mọ́ dorí Yorùbá kò do. Chief Gani Adams, the Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá, ọba jagunjagun worldwide, nationwide, the Yorùbá nation. State títí yín sà, àwọn onísùmọ̀bí ti kọ lẹ́tà sí wọn. The Department of State Service, DSS, ti gbé síta pé wọ́n náà ń bọ̀ lọ́dọ̀ yín. Ṣé ẹ gbọ́ mi sà? Kẹ́yìn náà wàá fọkọ kẹ́ ẹ fakọyọ, fakọyọ ò, fakọyọ ò, fakọyọ. Bí Sunday Igboho ṣe fakọyọ lọ́dọ̀ àwọn èèyàn títí ẹ̀ di Ìbàràpá méjèèjì àtòkè Ògùn, wọ́n rí mú mi torí pé wọ́n ní ọmọ ọmọ wọn dìde nígbà tán ní tán wà nínú ìpọ́njú.
You claim that you came from Àkókó. Arigidi Àkókó ni, kí lè ti pé Àkùngbá ni, ẹ máa dárúkọ gbogbo àwọn Àkókó yẹ pátápátá. Wọ́n ti kọ lẹ́tà sí wọn as one of their son. Ẹ kó àwọn ọmọ ogun lọ bẹ̀, kẹ́ ẹ pé Ayédàtítí wá pé ẹ̀ ń bọ̀. Tí gómìnà bá sọ pé rárá, ẹ má wá, ṣé mọ̀ pé wọ́n pe Sunday Igboho, wọ́n ní kó má lọ, ó lóun ò lè lájú ńlẹ̀ kápá máa pa àwọn èèyàn o. You can do the same thing. Gbàyẹn la máa mọ̀ pé lóòótọ́ ọba jagunjagun ilẹ̀ Yorùbá ní Ààrẹ Ọ̀nà Kakanfò Gani Adams, pé ó dìde, kò gbà kán pa Oǹdó run, kò gbà kán pa Àkókó run. Tí Sunday Igboho bá lè ṣe é lọ́dọ̀ àwọn èèyàn títí ẹ̀ ní Ìbàràpá, àkókò rí láti ṣe lọ́dọ̀ tàwọn èèyàn títí yín náà. Àdàbà túra mú, odò ń gbàrìrì lọ. Kò ní í dáa kí Ààrẹ Ọ̀nà Kakanfò kó ti Oǹdó jáde. Ẹjá gbàgbé bóyá ọmọ àlè ni o, bóyá ọmọ ọkọ ni o, ó claim pọ́mọ Oǹdó lòun. Ààrẹ kò ní í dáa kó ti Oǹdó jáde kí àwọn Fúlàní dẹ̀ wá máa pa Oǹdó run lójú mi. Number two, kì í tún wá ṣe Oǹdó nìkan náà kọ lẹ́tà sí. Níbi tí Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ̀yà tí Ààrẹ Ọ̀nà Kakanfò ti wá lóńdó State, Àkókó. Ẹni máa ní ìdí lẹ́tà yẹn, kì í ṣọ̀rọ̀ àhesọ, máa send ẹ̀ sí yín. Mo mọ̀, mo dẹ̀ mọ̀ kó ti pọ̀ dáadáa, àwọn èèyàn ti ń ṣù ẹ̀ fún yín. Òun rè lẹ́tà, òun rè lẹ́tà, òun rè. Ìjẹta ló jáde síta, 20/10/2025 ló jáde síta. Bàbá wa tó dẹ̀ sign ẹ̀, Hi Kana from State Director of Security, for State Director of Security, Ondo State. Kẹ́ lè mọ̀ pé kì í ṣe fake information. At any time, no time. So kò ní í dáa kí Gani wá láti Ondo State kiri àwọn sùmọ̀bí bandit dẹ̀ máa pa wọ́n run ní Ondo State. Tọ́wá nípa ẹ̀jẹ̀ wọn àjẹkẹ́ra lórí ọ̀fẹ́ àti wọlé ní Kwara. Ẹnu dùn ju dùn, ẹnu dùn ju yọ̀. Yorùbá wípé agada ọwọ́ ó dùn ṣẹ́kọ̀. Ohun tẹ́nìyàn ò bá ní, èèyàn ò lè fi tọrẹ. So we want to know, maybe true true you are Ààrẹ Ọ̀nà Kakanfò. Àwọn tó sọ pé Gani ti jà fún gbogbo ilẹ̀ Yorùbá rí, lójú ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ ọmọ kékeré àbí tí ẹ mọ̀ tán tí ò ṣojú yín. Inú mi dẹ̀ dùn. Ìkan nínú àwọn ìjòyè ẹ̀, bóyá ìyẹn ni a ti rí ọ̀tún ìlú, Akin ìlú Ààrẹ Ọ̀nà Kakanfò, bóyá Ìmẹ̀sẹ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land náà ló bá jáde síta lè yẹ jẹ, kò yé mi. Tó ní ọ gbogbo ohun tó mú Gani lọ sẹ́wọ̀n pé àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ náà ń dá ọ̀ràn yẹn sí lọ́rùn. He showed that he did not fight for the Yorùbá race. Ilé la ti ń kẹ̀ṣọ́ ròde. Ọmọ rọra ẹ̀rìn, Gani rọra ẹ̀rìn, ìwọ lójú gbogbo yìí o. Gani Adams, Ganiyu Adamu, rárá ẹ̀rìn o, rárá ẹ̀rìn, ìwọ lójú gbogbo yìí o. Ilé la ti ń kọ́ ẹ̀ṣọ́ ròde. Ilé. Come and start the journey at Ondo State. Ohun tó jẹ́ kí gbogbo ènìyàn bẹ̀rẹ̀ sí sátẹ̀lé Sunday Igboho lẹ́yìn nìyẹn. Ó bẹ̀rẹ̀ nígbà tó gún dé fáwọn èèyàn ẹ̀ ní Ìbàràpá. Ó dìde gẹ́gẹ́ bí ọmọ akọni. Wọ́n ní kó má lọ, ìyá ìgan ní kó má lọ, ló máa lọ. Ṣé wọn á lọ́jú rẹ̀, wọn á máa pa àwọn èèyàn ní? Tí ò bá dẹ̀ lọ, gbogbo Ìbàràpá méjèèjì ti tán. Òkè Ògùn piam. Tó bá dẹ̀ ti mú Òkè Ògùn, á dé Ọ̀yọ́. Tó bá ti dé Ọ̀yọ́, á dé Ìbàdàn. Tó bá ti dé Ìbàdàn, ilẹ̀ Yorùbá rà nìyẹn. Torí Wọn tí ìpa wá bí ẹni pẹran. Àwọn leader àwọn lókè ti kó ìbẹ̀rù sí ọkàn àwọn bàbá àti tiwa. Èkó dé bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Kì í ṣe pé bàbá Bọ́lá Ahmed Tinubu ò mọ the right thing to do. Ìbẹ̀rù ní ìbẹ̀rù Fúlàní. Sótọ́ bá wá lórí ọ̀fẹ́ tó bá wá ń pa wá lọ ní Ìbàràpá bẹ́yẹ, tọ́pa gbogbo Ìbàràpá tán, gbogbo Ògbómọ̀ṣọ́, from Ògbómọ̀ṣọ́ to Ìbàdàn, from Ìbàdàn kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ tó dé gbogbo àkàkiri, àwa dẹrú bọ̀. Sunday Igboho ṣe yẹ. Mi bá ti jà wá, bàbá tó fi Ọ̀nà Kakanfò lára àwọn bàbá wa ni. Mo ṣe ń bọ̀ lórí ẹ̀yin olórí burúkú òkè ìtàn ta ní kẹjá tó jẹ́ pé ìtàn burúkú yẹn lẹ̀ ń pa kiri. Fúlàní ló ti dé yìí. Ẹ rántí ọjọ́ ọ̀la Yorùbá, Fúlàní ti dé. Please, ìbà wọ́n ní ẹlẹ́rù ló kọ́kọ́ ń ké ọ̀fọ̀ yẹ kí ní Ondo State, ọba jagunjagun abẹ́ ẹ̀gbọ́n fídíò tó ṣe jáde lánàá lọ́jọ́ àná, ṣe bí àná, ọba jagunjagun ilẹ̀ yóò State, kí ogun wa kó ogun wa, ogun Fúlàní wa máa kó Ondo State lọ. Ìtìjú ààrẹ ni o, àbùkù ààrẹ sì ní pẹ̀lú. So ibà, do something. Do something o. Àwọn bandits ti kọ lẹ́tà sí Ondo State o. Do something, ọmọ, do something jàre, do something. Káwá wo ẹni tó ń fẹnu já wáyà, káwá wo ẹni tó ń ṣe entertainer náà wọ Ìbàràpá tó lè ṣí Fúlàní ní ìdí táwọn yẹn rí múmú dè ní. Káwá wo ẹni tó ń ṣe entertainer tí ọba kan sọ fún wa wípé ẹ̀yin ọmọ yìí, ìlú kan, ẹ má jẹ́ ká máa mọ ìgbà tó bá jáde kúrò ní ìlú yẹn. Àwa ní bàbá, kí ló ṣẹlẹ̀? Ah, akọjá ní ìlú títí wọn ni o, àdúró ń bẹ̀ ká pé pariwo Sunday Igboho òòṣà, Sunday Igboho òòṣà, òòṣà Bàjẹ́sọ́lá òòṣà, ẹ̀kọ́ ọkọ̀ Fúlàní òòṣà tó dúró nínú ìlú yẹn. Nígbà tá a dá ní ló bọ́lẹ̀ nínú mọ́tò, ó rìn bí ìgbà tẹ́nìyàn bá rìn láti, ẹ jẹ́ kí n fòṣòdì ṣe sample. Ah, ṣé Òṣòdì ẹ lórí bíríìjì Òṣòdì yẹn, kó rìn, kéènìyàn rìn láti bẹ̀, kó rìn dé bí ọ̀nà airport tó tún máa yà sọ́nà airport sí ọ̀nà Àpápá, kó tó wá wọ mọ́tò. Bàbá yẹn ní gbogbo àwọn Fúlàní tó wà nínú ìlú wọn, ìfẹ́ àǹfẹ́wé olódìdí ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2, ìlú wọn mọ́, wọ́n mọ́. Kí bá Gani náà wá rìn irú ẹ̀, ohun gbogbo kọ́ ló gún pé wọ́n kátẹ̀ rí pé Ìbà Gani wọ ìlú, ó wọ Àkókó, kí ìpayà kó mú àwọn Fúlàní yẹn, ìbẹ̀rù bójó. Ọba jagunjagun gbogbo ilẹ̀ Yorùbá wọ̀lú, jagunjagun gbogbo ilẹ̀ Yorùbá wọ̀lú o. Ọba jagunjagun gbogbo ilẹ̀ Yorùbá kó wọ̀lú, kó wọ, kó bọ́lẹ̀ gàṣà ní Àkókó land, kó má tiẹ̀ tí ì dọ́wọ̀, kó máa pariwo ọba, ọba jagunjagun wọlé, kábíyèsí ọba jagunjagun wọlé, lóògùn ọ̀fẹ́ o, lóògùn ọ̀fẹ́ o, kán ní lóògùn ọ̀fẹ́ o, ọba jagunjagun lóògùn ọ̀fẹ́ o, ọba jagunjagun Oòduà. Ọlọ́run, àwọn ẹlẹ́lẹ́yà pọ̀ lè Gani ẹlẹ́lẹ́yà, ó mà ṣe o. Olórí a máa ṣàṣìṣe, a lè correct olórí, but in this movement ló jẹ́ kọ́pọ̀lọpọ̀ wa nínú wa mọ̀ pé àwọn tó ń tẹ̀lé Gani ganan ṣì Gani lọ́nà. Ló jẹ́ kí Gani gbé ẹ̀wù ìgbéraga wọ̀, ló jẹ́ kí Gani gbé ẹ̀wù ìgbéraga wọ̀. Àwọn ẹgbẹ́ bàbá ẹ̀, ó ti kó wọn láyà jẹ́. Àgbá òfìfo tí ń pariwo yànmùyànmù, Ó mà ṣe o. Ẹni tí ò bá ti lólùmọ̀ràn gidi, tó rò pé òun ló ń gbọ́n jù, àti ṣìnà ò ní pẹ́, kò ní pẹ́. So Ìbà Gani àtiwọ́ àti Sowore, you are from Ondo State. Mi dẹ̀ fẹ́ mo pe Sowore lọ́mọ àlè lánàá. Àwọn kan ní yà bàbá Èkìtì, ẹ má pe lọ́mọ àlè. Sowore did not fight for you. Àpò ara ẹ̀ ló ń jà fún. He have backup, he have backup, he have backup, he have backup. Pé ó máa di president Nàìjíríà kí Nàìjíríà tó wó, ẹ gbàgbé ẹ. He know pé kò lè possible, but he have backup. Ló fi ń compare Sunday Igboho pẹ̀lú Nnamdi Kanu together. Tó bá fẹ́ treat case Nnamdi Kanu, treat ẹ̀ lọ́tọ̀. Ìran Yorùbá, inú wa ò dùn bó ṣe wà nínú ẹ̀wọ̀n yẹn, bó ṣe wà. Ṣèbí wọ́n wá arrest òun wọlé ni nígbà bàbá Buhari. Wọ́n fẹ́ pa Sunday Igboho mọ́ wa lọ́wọ́ ni, Ọlọ́run ni ò gbà. Ìṣẹ̀dálẹ̀ Yorùbá ló sọ pé no, iṣẹ́ tí mo rán ọmọdé ìyá jẹ lájẹyè. Wọ́n fẹ́ emulate Sunday Igboho ni kán pàdánù. Bí wọ́n dẹ̀ ṣe ń ṣe fún àwọn àgbààgbà Yorùbá tó bá dìde, tó fẹ́ jà fún ìran Yorùbá, bá ṣe ń ṣe fún wọn nìyẹn. Wọ́n á dẹ̀mí wọn légbodò lójijì. Àwa di ìṣó inú ẹ̀kú. Mo sọ fún bàbá kan, mo ní Fúlàní arrest June 12, Fúlàní detain June 12, Fúlàní kill June 12. Ṣé gbàtà Abíọ́lá ti kú, ṣé June 12 tó rọ? So that is how they behave. So Gani gan tó ń sọ̀rọ̀ pé òun mẹni tó pa Bọ́lá Ìgè, ó yẹ ká fọ́ Gani gangan gangan. Bóyá ó wà ń bẹ̀ níbi tí bàbá Tinubu ti ń sign document yẹ pé tá a bá fẹ́ pa Bọ́lá Ìgè, Sunday Igboho la máa gbéṣẹ́ yẹ fún. Ó yẹ ká wádìí ẹ̀, ó yẹ ká wádìí ẹ̀. Ọlọ́run ni ò gbà fún Sunday Igboho. Ẹ̀gbọ́n tí bàbá wa Ọọ̀ni fífẹ́ sọ ni, ó ní nǹkan plan ó ju ń tà wá rí lọ. Sunday Igboho, dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá, kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé nǹkan plan fún ìran Yorùbá ó ju ń tà rí lọ. Nǹkan plan l'Ondo State, Ìbà Gani Adams, ọba jagunjagun, ọba jagunjagun of Yorùbá land, ẹ má jẹ́ òṣẹlẹ̀ o. Àwọn èèyàn yẹn náà pààrọ̀ kò gún sí o Àkókó. Ẹ má jẹ́ òṣẹlẹ̀ o. Àrègidì Àkókó, Àkùngbá Àkókó, kí ni Ìrùn Àkókó, mo mọ Àkókó yẹ díẹ̀. Ẹ má jẹ́ òṣẹlẹ̀ sí wọn o. Ìkan làkókò o. Tó bá jẹ́ pé lóòótọ́ lódodo làkókò ṣe yín lóore, ló ṣe ìran bàbá ẹ̀ lóore, this is time. Mọ́tò the governor, mọ́tò the governor àṣẹ ọba jagunjagun, ọba jagunjagun gbogbo ilẹ̀ Yorùbá, kò yẹ kí gómìnà kan lè stop ẹ̀ náà. Ọba jagunjagun, èmi ò ń ṣọba ìlú o, mi ò ń ṣọba ìlú o, mi ò ń ṣọba ìlú. Ọba jagunjagun lèmi o. Wèrè olórin yẹn náà ni wọ́n kéré sí nọ́mbà wọn. Kéènìyàn kan tó kéré sí nọ́mbà yín, iṣẹ́ ọwọ́ tẹ́ ẹ bá ṣe, Yorùbá wípé ohun tá a bá ṣe lènìyàn máa rí náà máa fi gbé yìí fún èèyàn. Iṣẹ́ tá a bá ṣe lènìyàn máa rí náà máa fi dá pé àbùkù ló tọ́ sí lè. Àti ní kí n má jẹ́ kí fídíò mi máa gùn. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má já wá sí mi o. Ṣe rí lẹ́tà yẹn? Àwọn èèyàn ti ń pòsì ẹ̀ káàkiri. Ara òrókun, ara òródìyẹ o. We continue say that tí ìran Yorùbá bá ṣì wà nínú Nàìjíríà, à ń tanra wa ni o. Àwọn tó sì ń pariwo restructuring, ẹ rí wọn gẹ́gẹ́ bí ọ̀tá o. Àwọn tó ń pariwo regional government, see them as your enemy. Àwọn tó ń pariwo kílẹ̀ tí ń pè Ṣé amendment ni àbí ó dẹ̀ orúkọ yẹn dẹ̀ sápá mi lórí. See them as your enemy. Torí ká lè débi tá à ń lọ, ká lè ṣe kíni, ká lè débi tá à ń lọ. Torí kíni? Kò sí nǹkan kan tá à ń tútò nínú Nàìjíríà mọ́. Restructuring òfo ni o, òfo. If you are still together, tá a bá wà papọ̀ pẹ̀lú àwọn Fúlàní, pípa yìí ò lè dáwọ́ dúró o. Wọ́n ti kó àyà àwọn bàbá wa jẹ o. Ẹ já ronú jinlẹ̀ dáadáa o. Bóyá Ọlọ́run fẹ́ ká kọ́gbọ́n ló fi gbà kí bàbá Bọ́lá Ahmed Tinubu di ààrẹ, láti lè fi hàn fún ìran Yorùbá pé tí ìkan lára yín bá tiẹ̀ di ààrẹ jù bẹ́ẹ̀ lọ, ẹ lè dá ọwọ́ pípa tí àwọn Fúlàní ọmọ pa yẹn, ẹ lè dáwọ́ ẹ̀ dúró. Èyí tó ti pa, ó ti ju ọdún 8 tí Buhari lò ó. Bàbá wa ò tí ì lo ọdún 4 o. Èèyàn títí wa ò tí ì lo ọdún 4 o. Bàbá Bọ́lá Ahmed Tinubu ò tí ì lo ọdún 4 o. Ẹ̀mí Yorùbá tó ti bọ́ lọ́wọ́ àwọn ará bíbá yìí, ó ti ju tán lò ní ọdún 8 lọ o. Ẹ jẹ́ àjọ máa wò ó, kájọ máa ṣí o, kájọ máa wo iwájú, kó má lè jẹ́ pé n tá à ń jẹ lọ́wọ́lọ́wọ́ nìkan là ń wò. Torí Ọlọ́run fún wa lójú náà àfi ríran. Ọlọ́run fún wa lọ́mọ tó lè bá wa lé àwọn Fúlàní dànù. Ìlara èyí Ọlọ́run fún, ó fún bàbá Tinubu lórí ọ̀fẹ́ pé màá jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ nínú yín tẹ́ sọ pé tí Bọ́lá Ahmed Tinubu bá di president, tọmọ Yorùbá bá di president, wọn à ní rí wa pamọ́. Màá wá fún yín lórí ọ̀fẹ́ kí Bọ́lá Ahmed yẹ kó di president. Bọ́lá Ahmed ti di president nísìnyí o. Kàkà kó sàn lára ìyá àjẹ́, ṣe ní fi ọmọ rẹ̀ bí obìnrin jọ o. Kàkà kó dẹ̀ lára ewé àgbọn, pípele ló ṣe kíni ló ń pele sí i. Ẹ jẹ́ àjọrò dáadáa, ẹ jẹ́ àjọrò, ẹ jẹ́ àjọrò pé those people that you call senator, rep, governor, wọn à ṣe wá lóore. Àwọn tó ń pariwo regional government, they are our enemy. Wọ́n bá this wòlíì Báàlì, ọ̀rọ̀ tẹ́mi bá gbọ́rọ̀, máa jókòó, máa tú sí wẹ́wẹ́. Wòlíì Báàlì Wálé Ọlágúnjú, tó jẹ́ pé ntí ọ̀jẹ̀ ní wá kiri, the president of United States of Nigeria, ó sọ wípé ó ní àwọn àgbààgbà yìí unite lókè, àwọn àgbààgbà yìí unite lókè. That means to say our fathers, wọ́n ti darapọ̀ pẹ̀lú àwọn ọ̀tá wa tán mọ̀ pé wọ́n ń pa wá lókè, àwa wá ń jìyà nísàlẹ̀. Bàbá mi kúlé síta dára fún yín. Ó ní àwọn àgbààgbà yìí wọ́n unite lókè. What is the gain tí ìran Yorùbá bá bọ̀ nípa unite tán unite? Ìyẹn fi hàn wá wípé wọ́n ti kó àwọn bàbá wa sínú gálò, and this is opportunity for them to kó wa náà sínú gálò, ká máa pa wá bẹ́ẹ̀ ní pẹ́ràn. Ẹ wò ta, ẹ wò lẹ̀ Yorùbá, ẹ rìn káàkiri. The Fulani want to take over the Yorùbá land. Igbo want to take over the Yorùbá land. Mo sọ nínú ọ̀rọ̀ mi kan rí, mo ní àwa la mọ iyì ilẹ̀ tá a wà. Àwọn ọ̀tá tó yí wa ká ti mọ iyì ilẹ̀ tá a wà. That is why tó gún fífọ̀. Ẹ jẹ́ ká ní lọ́kàn, if you are still together with Nigeria, pípa tá ń pa wáyé ò lè dúró, kò lè dúró. And I want you to think bí mi ṣe ń think. The majority àwọn tó pera wọn ní leader wa lénìí, ọmọ wọn, ìyàwó wọn kò sí nílé o. Wọ́n ti fi wálẹ̀ fún ọwọ́ Fúlàní. Àrà tí Fúlàní bọ́wù kó máa fi wá dá. Wọ́n bá bí ọmọ ròbó lénìí, tọmọ yẹn bá ṣe wáá wáá, tó bá bí sí ilẹ̀ Yorùbá, mistake ni. Bí ọmọ yẹn ṣèṣì mú ìyá wọn ni. Tọmọ bá mú báyìí, tí dókítà bá ti gbé kinní tán gbé lùkù ẹ̀ fún ẹ pa, ó ì máa lò bí 2 or 3 hours lalalala, airport yá, nursery school ọmọ ọ̀hún lọmọ wọn ti ń ṣe. Wọ́n ti dà wá torí pé wọ́n ti rí i pé Fúlàní ti yí wa ká, and I want every the Yorùbá to remember the word of our one of our great man, Brigadier General Kunle Togun, retired. Bàbá yẹn sọ wípé the Yorùbá land has been invaded by Fulani people with full arm. Ẹ̀rí ẹ̀rọ àràtàdá ló ní Òkè Ọdẹ ní Bankole. Ẹ tún wá wo eléyìí tó fẹ́ dá lóńdó. Ìjọ wo lọmọ Yorùbá kọ lẹ́tà sí wọn pé à ń bọ̀ wá bá wọn jà ní Sókótó? Ìran Yorùbá ò ṣerú ẹ̀ rí. So ìbáṣepọ̀ tó wà láàárín wa, ohun burúkú tó so wá papọ̀ tán pè ní Nàìjíríà yìí ní kẹ́ ẹ jẹ́ ká jọ já. Those people see Sunday Igboho as enemy, ara yín lẹ̀ ń ṣe o, ọjọ́ ọ̀la yín lẹ̀ dẹ̀ ń ṣe. Ẹ̀yin tẹ̀ ń pe Sunday Igboho ní ẹnu jáwáyà kìnnì kan, jagunjagun yàtọ̀ sí janujanu. Ah, janujanu, àríṣẹ́ janujanu ní Ìbàràpá lókè Ògùn, àríṣẹ́ janujanu lẹ́kìtì ń bíbà yìí, ní Ondo State àríṣẹ́ janujanu bẹ̀, ní Ògùn State àríṣẹ́ janujanu, dé Ọ̀yọ́, dé Èkó. Ẹ jẹ́ á rí iṣẹ́ ẹ̀yin jagunjagun. Ìgbòho did not condemn anybody. Ara ló ń ta yín ní ìkórìtà tá a wà. Ẹ já fi ìjà ìlara lẹ̀. Tí Gani Adams bá jà sósì, kí Sunday Igboho jà sọ́tún, káwá gbé, kájọ gbéra, kájọ gbé, kájọ gbé, kájọ gbé kan yẹ̀ wò, torí àwọn tó ń bá wa fà á, wọn á padà lẹ́yìn wa o. But I want you to know, ọmọ ọkọ will continue behave like ọmọ ọkọ. Wọn á rí Benin Republic wọ̀, wọn á rí Togo wọ̀, wọn á rí Ghana wọ̀, Cameroon bẹ́ẹ̀ wọn á rí wọ̀. Kí ló dé tán fi rí ọ̀dọ̀ wa wọ̀? It is because we bearing the same name called Nigeria. Ìgbèkùn. A dẹ̀ ti sọ fún wa pé nígbà tá a lọ wo àkọsẹ̀jáyé Yorùbá, ó tako orúkọ tá ń pè ní orúkọ àjòjì tá ń pè ní Nàìjíríà yìí. Gbogbo orúkọ táwọn ìbáwò kan máa fún wa lónìtúmọ̀. Tá bá ní àwa lọ́mọ odù tó dá ìwà, tá bá pè wá lọ́mọ ọmọlúàbí, wọn á tún pè wá lọ́mọ kóòtù òjíire, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ jẹ́ ká jọ ronú o. Ó ti dé ìkóríta tá a jọ wá ṣe kí ni tá a pe àjọ tó ní ìrònú. Fúlàní ti tún pàrokò ogun ní Ondo State o. Fúlàní ti ṣe kí ni, ó ti pàrokò ogun, and the only solution that can put stop to it, òun náà ni pé ká bọ́ ẹ̀wù burúkú tá ń pè ní ẹ̀wù Nàìjíríà yẹ, ká bọ́ lẹ̀. Tẹ́nìyàn kan báyìí sọ pé tẹ́ bá restructuring Nàìjíríà, kìnnì kan níbi kan, ó ń tàn yín ni. Owó ló ń wá, owó ló ń wá. Ẹ má jẹ́ kán fi ẹ̀mí wa wówó mọ́. Please don't let us allow them to use our life play politics. They know that Nigeria is finished. Nínú bí Nigeria ṣe finish yẹ, bílíọ̀nù wọ àpò wọn. Check our senators, the rep, the governor, state assembly, all of them, all the political appointees. Kò sọmọ wọn lé o, kò sọmọ wọn lé. Wọ́n ti rí ibi báyìí wípé àwọn tó jẹ́ ọmọ Èkìtì, tó jẹ́ ọmọ wọn ti rí Èkìtì gẹ́gẹ́ bí company wọn. Àwọn tó jẹ́ ọmọ Ògùn ti rí Ògùn gẹ́gẹ́ bí company wọn. Àwọn tó rí Oǹdó, tó jẹ́ ọmọ Oǹdó ti rí Oǹdó gẹ́gẹ́ bí company wọn. Àwọn tó rí Ọ̀ṣun, tó jẹ́ ọmọ Ọ̀ṣun ti jẹ́ ọmọ rí Ọ̀ṣun gẹ́gẹ́ bí company wọn. Wọ́n ti wá lọ kó àwọn ìyàwó wọn àtọmọ wọn, wọ́n ti kó wọn jìnnà. Kò nídìí pẹ́yìn máa ṣiṣẹ́ nínú company yẹn. Àwa ọmọ ọmọ wa á máa transfer ẹ̀ sí yín. Wọ́n ń fàyè wa gbá bọ́ọ̀lù, àwa dẹ̀ ń tẹ̀lé wọn lẹ́yìn. Wọ́n ń fàyè títí wọ́n ń bayé wa jẹ́. Kí ló dé tá a lè gbáyé wa lọ́wọ́ wọn? Ẹ jáàrò dáadáa o. Mo tún pe ọba jagunjagun of Yorùbá land, Ààrẹ Ibà Gani Adams. Àwọn Fúlàní ti pàrọ̀ kò sí Àkókó ní Ondo State.
Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dá bí ẹnu tí wọ́n ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV láti ń